Come over.
Orúkọ mi ní Sisi Quadri.
Bàbá Èbú.
Ẹ máa àti máa gbowó bọ̀, máa gbowó data tí bá ti bá yín ṣiṣẹ́ tán. Bí a kí láti lọ́fẹ̀ẹ́ kí gbowó data tí bá fẹ́ post. Owó tí máa fi post tẹ́ bá fẹ́ tajà ni. Ṣé fíìmù lẹ fẹ́ yà, àbí skit àbí sinimá? Ẹ kọ́tọ̀ọ̀tọ̀ ni. Irú fíìmù wo YouTube àjọ mẹ́ta pé náà lè máa lò. Máa yà sí mẹ́ta mi lẹ̀ ní gbowó. Bọ̀ máa gbowó epo tó ti máa fẹ́ máa lọ. Ṣé kò èwo lẹ́ni ẹ gbọ́? Ẹgbọ́n, ṣé ẹ ṣáà ní tẹ̀ lọ́rùn, kí ló ṣẹlẹ̀? Ṣé mo dára sẹ́yìn ni? Látàárọ̀ tí mo ti ní sùúrù. Pé wọ́n bú mi torí pé sẹ́yìn, ṣé wọ́n àwọn ọ̀nà mi ni ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́ba láàfin? Ẹ fúnra yín ṣe ká ṣe ẹ tẹ́ ẹ bá nà kó wá bá yín jẹ́ ìwọ lèmi, kí ló ṣẹlẹ̀? Alájẹ ní sùúrù, ẹ máa wò mí bí tẹlifíṣàn ni o. Torí ẹ wò mo bá o tábà lọ́bọ̀ ìnàkí làwí fún ẹja jọ pé kí ni yìí o. Ìwọ lèmi o, ó yẹ kí á pín. Alájì ó ti sẹ́yìn lọ́ba ni ọba àwòjọba yín lọ. Tó bá rí lójú ẹ̀kọ́ bá yín wá kó wọn nara wọn. Ọba tàwa já ni. Alájì is Alájì ìrànyìn sí ẹ̀yin náà bú mi lọ ìwò. Ebi àyíjájọ jókòó ká fojú síra wa, kí ló kù? Ṣé bá mọ̀ sẹ́yìn lélẹ̀ Ọ̀yọ́ ti lọ sẹ́yìn gbogbo ilẹ̀ lọ́ba. Ọ̀tàkàsúfè sí ọ̀sán jù wọ́ lọ tó o kejì kàbí akúnlẹ̀ gbẹgbà tí kò rọrùn bí ọbẹ̀ tí
Olúwa ṣeun. Ẹ̀ka lọ́wọ́ ẹ̀ o. Bàbá Èbú.
Thank you.
Bàbá Èbú.
God bless you. Thank you, thank you, thank you, thank you. Okay, ẹ jẹ́ kí fàájì bẹ̀rẹ̀. Jídé Harmony, let's go.
Agbáwo àbáàgbé tó wọ́n ní sí. Sẹ́ríkì ọlọ́pàá many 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 people ló sọ wípé. Ṣédè agbáwo ràwá kí ó bá ròde. Many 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 people ló sọ wípé. Sẹ́ríkì ọmọ tí wọ́n ní sẹ́yìn òòrùn ní ẹgbẹ́ ní ìwọ́kọ̀. Sẹ́ríkì ọ̀rọ̀ ti yẹ náà wá. Ó yá bọ́ nílé àwọn kan lọ́dá. Jídé ọlọ́run níbẹ̀ ní àyànfẹ́. Abíọ́lá Adébáyọ̀. Èmi jẹ́ kí ẹ kí ẹ ìyọ̀bá ṣe. Ó ṣe kan bí ọlá bẹ́bí mi sísè. Ìdè mi dúró àwọn kan lọ́dá ẹ̀. Agbáwo Rasaki. Àwọn kan lọ́dá ẹ̀. Kí wọ́n máa sọ̀rọ̀ Elédùmarè. Agbáwo àwọn kan lọ́dá ẹ̀. Àwọn Rasaki. Agbáwo Rasaki. Rasaki. Bóyá tí wọ́n gbọ́ àjíṣe bí ọ̀dà láàrí. Àjíṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Àjíṣe bí ọ̀dà láàrí. Agbáwo ṣe ẹsẹ̀ ìwọ́n. Agbáwo Rasaki. Bàbá ìtura. Agbáwo Rasaki. Ọlọ́wọ́ gbọ̀ngàn tí Daniela ìlú àlùjọ lérè mi o. Abẹ́wò Rasaki ẹ̀ mọ́ bá rẹ̀ olórí ire sálọ̀ lọ́rọ̀ mi àgbáwo. Ọ̀nà ńlá tí mo bá rẹ̀ ó yẹ kó jíde gbọ́ àgbáwo. Àgbáwo Rasaki ọmọ ọjọ́ aláàbò láyéláyé ẹ̀gbọ́n mọ́ sí ó lẹ́nu níbẹ̀ àgbáwo. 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 Bóyá mo dìde sáàmọ̀ bí mo ṣe ṣeré mi, ó lè láwọn tó lóye. Yetunde Yetunde Barnabas o. Yetunde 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 Ọpẹ́yẹmí Ọpẹ́yẹmí mi o. Bóyá jíde Ọpẹ́yẹmí l'Amẹ́ríkà bàbá rẹ̀ ṣẹ́yẹ. Òṣè Ọpẹ́yẹmí, òṣè ọjọ́ sí, èmi yẹ kí ẹ kí ẹ ọpẹ́. Yétúndé aláyé yíká, Ọpẹ́yẹmí, èmi yẹ kí ẹ kí ẹ. Bóyá tó jíde ọmọdé wáyé. Ọpẹ́yẹmí, Yétúndé Barnabas, kò lè dùn kójú báyìí lọ. Lẹ́yìn omi yọ̀rì, ìfẹ́ máa dọ̀dọ̀ sí àwa òṣèré o. Sẹ́yìn ọlọ́pọlọ, ẹni tọ́lọ́pọlọ pípé ló ń ṣèrú èyí ló kọ́ láti ìṣọ̀fẹ́ o. Ọmọdé súnmọ́ bí sọ̀rọ̀. Ọpẹ́yẹmí, ọmọdé wáyé, óyá yóò sábà sùn ẹ̀ṣẹ̀. Óyá yóò sábà sùn ẹ̀ṣẹ̀. Óyá yóò sábà sùn ẹ̀ṣẹ̀. Óyá bọ́ dídé Ọpẹ́yẹmí o. Sẹ́ẹ̀sì lèdì ló sọ̀rọ̀ sí. Lọ́ra yọ̀ bẹ́bí yé mo bá rẹ̀. Yétúndé aláyé kámi kìtà sí. Ó ṣe Ọpẹ́yẹmí o. Ó yá bọ́ dídé Ọpẹ́yẹmí ó sì lè fọ́ ọmọ. Ọmọ tí wọ́n ní sẹ́yìn lóru. Ṣé Yétúndé bá àbàṣọ ó sì lè kó fọ́mọ o. Ó yá bọ́ dídé bọ́ bọ́dì ìdìbì wọ́n ní tóbi. Ọpẹ́yẹmí yé mo bá ròde. Olórí ire yé mo bá ròde. Bọ́dì ìdìbì wọ́n ní tóbi. Ọpẹ́yẹmí ọmọ tí wọ́n ní sẹ́yìn yóò. Wọ́n ṣàwọn omi dé àbí ọdún. Olórí ire yé mo bá ròde nílé. Ọ̀rọ̀ ńlá tí mo bá rẹ̀. Ó yá bọ́ tún ráyọ̀ Ọpẹ́yẹmí ẹ̀mí ọpẹ́ yẹn máa rí o. Yétúndé mi wọ́n ti rò pé ó tún lè fi ènìyàn wọ́n jẹ́ ènìyàn o. Ẹni tó yẹ fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ Yétúndé Ọpẹ́yẹmí yẹ mo máa rẹ̀. Ṣé tó ráyọ̀? Ọpẹ́yẹmí ìbẹ̀rẹ̀ ọjọ́ yẹn ọpẹ́ òkàbọ̀. Yétúndé ó ti ẹ̀sìn kọ́kọ́ àrò pé ìbò ti tán. Ó ti rò pé kó jẹyọ̀ mú ní ìtura yọ. Lọ́pọ̀ pé tó orúkọ rò pé ó tó dé. Ìwọ tó mọ̀ pé tó padà ní.
Òṣèyí Túndé òṣèlú.